Lọ́jọ́ tá a bá rẹwà, ègbì wá sáyé, ọdún ètò lé la fi ń yọ̀, la fi ń dúpẹ́ nínú ọlá pẹ̀lú dẹ̀ra kó gbáyé pẹ́.
It's your day, celebrant, ẹni ayé ń fẹ́, Lọ́jọ́ tá a bá rẹwà, èmi wá sáyé,
Ẹni ayé ń fẹ́. Ègbì ló kún jẹ́, ègbì tó bá gbìn ló kún jẹ́.
La fi ń dúpẹ́ nínú ọlá pẹ̀lú dẹ̀ra kó gbáyé pẹ́.
Tọ́lá ni mo dé pẹ̀lú ohùn akọrin tó lọ́gbọ́n lọ́tún lọ́tún ṣá lọ́jọ́ ń yọ ọ̀tún la tún gbé dé kọjọ́ taná tèmi ọ̀tọ̀ tuntun ló bá dé. Èmi màmá kọ́ mo lémi màmá kọ́, èmi màmá kọ́, aláwù ẹni ní mi ló ní kí n máa kọ́, kí n má mi kọ̀, mo máa rọpẹ́ dá ìyànjú dúró pẹ̀lú ẹ̀bùn mi mo tẹ̀ pamọ́ṣẹ́ dẹ́miládé fi mí sípò tó ga tó jẹ́ pé ayé á rí wọn á fi rú rẹ̀ tọ̀rọ̀ tí a pẹ́ jẹ́ kó dùn kó pọ̀ kó dẹ̀ tún dẹ̀rọ̀ fún mi kó tún pẹ́ ọba mi tó mọyún ìgbín jẹ́ rọpẹ́ dá.
It's your day, celebrant, ẹni ayé ń fẹ́, èmi wá lọ́jọ́ tá a bá rẹwà, èmi wá sáyé, ọdún ètò lé la fi ń yọ̀, la fi ń dúpẹ́ nínú ọlá pẹ̀lú dẹ̀ra kó gbáyé pẹ́.
Orin ọ̀tẹ̀ yìí níbo ló tún dà ó dilẹ̀ ní ńlá sinmi lólúwa nílùú Cairo, màmá Taofik ló ń ṣọjọ́ ìbí làwa ń yọ̀ làwa ń dúpẹ́. 20th of July, ọjọ́ àmì ọjọ́ ńlá ló jẹ́ nínú ayé a celebrant Ajakafila owó mama Abdullatifi, mama Ismail, mama Nọfisa, bó ti ń dùn kó dára kó tún pẹ́ ó ráyé wá ayé dẹ̀ mọ̀ wípé ó ráyé wá ọlọ́run tún wá dá ẹ lẹ́nìyàn lẹ́ni tó dá pé ọdún ẹ tún pé ó dẹ̀ tún kò bá ẹ láyé bó ṣe ń rántí ọjọ́ ìní kọ́lá ẹ tún lékún.
It's your day, celebrant, ẹni ayé ń fẹ́, èmi wá lọ́jọ́ tá a bá rẹwà, èmi wá sáyé, ọdún ètò lé la fi ń yọ̀, la fi ń dúpẹ́ nínú ọlá pẹ̀lú dẹ̀ra kó gbáyé pẹ́.
Wọ́n sọ nípa celebrant ìdùnnú ọmọ. Wọ́n sọ nípa celebrant ọmọ Tọ́lá ní Sinmi lólúwa Ajákàfìlà dára ó tún pé ó mẹ́sìn mọ́ wa ó yàtọ̀ ègbì ló tún jẹ́ afúnni tí kì í wo bẹ́ẹ̀ kọ́lá ẹ̀ tún lékún. Àwọn èèyàn tí ẹjọ́ ń rìn wọ́n ló wọ́n láyé àwọn ọmọ gan testify ẹ̀ wípé ó ráyé wá ọkọ rẹ̀ gan dẹ̀ tún yọ̀ òun ráyà fẹ́ àwọn ẹbí rẹ̀ ń yàyọ̀ pé kàn ṣàníyẹn nínú ẹbí o Ajakọ̀fìlà àwọn ẹbí ẹ̀ ń yàyọ̀ pé kàn ṣàníyẹn kọ́lọ́hún jẹ́ òṣè ní ìsìn kó tún rọpẹ́ dá nínú ọlá pẹ̀lú dẹ̀ra kó gbáyé pẹ́.
It's your day, celebrant, ẹni ayé ń fẹ́, èmi wá lọ́jọ́ tá a bá rẹwà, èmi wá sáyé, ọdún ètò lé la fi ń yọ̀, la fi ń dúpẹ́ nínú ọlá pẹ̀lú dẹ̀ra kó gbáyé pẹ́.
Kọlọ́jọ́ yìí bí ẹni ó pẹ́ kó má sunkún ká kọ́yìn ilé kó má wá kísà kọ́yìn aṣọ mẹ́ni mọ́ yẹ sún kàfílà káyé ẹ dára kó dùn kó pẹ́.
Ọlọ́jọ́ yìí bí èmi ò pẹ́ kó má sunkún ká kọ́yìn ilé kó má wá kíta kọ́yìn aṣọ mẹ́ni mọ́ yẹ sún kàfílà káyé ẹ dára kó dùn kó pẹ́.
Sinmi lólúwa nílùú Cairo kọ́lọ́ ń jẹ́ kó tún ṣọ̀pọ̀ ọdún akínníyẹ òun gbìyànjú kó má gba bára kọ́yìn láyé àrídùnnú ẹbí ẹ ló jẹ́ ìdùnnú ògo àgbáyé. Ìdùnnú ògo àgbáyé ká má ṣe rí ẹ ká banújẹ́ nínú ọlá kó tún ṣọ̀pọ̀ ọdún.
Ọlọ́jọ́ yìí bí èmi ò pẹ́ kó má sunkún ká kọ́yìn ilé kó má wá kíta kọ́yìn aṣọ mẹ́ni mọ́ yẹ sún kàfílà káyé ẹ dára kó dùn kó pẹ́.
Jẹ́ndélé bàbá rẹ̀ ná ọmọ Ẹdẹ nílùú Ọ̀ṣun ńlẹ́ o. Ọmọ Ẹdẹ mọ̀pọ̀ arógun ọmọ arógun má fìbọn ṣe tìmì àgbàlẹ̀ ọlọ́fà iná. Ọmọ ajílàlà ọ̀sọ̀ fọjọ́ gbogbo dára bí egbin. Ìyá Ẹdẹ nílùú Cairo kò gbáyé pẹ́ kó tún ṣọ̀pọ̀ ọdún. Àmín àmín.
Ọlọ́jọ́ yìí bí èmi ò pẹ́ kó má sunkún ká kọ́yìn ilé kó má wá.
Ẹ̀dẹ́.
Nínú ọlá kò tún ṣọ̀pọ̀ ọdún.
Àwọn ẹbí rẹ̀ ń sọ wípé.
Nínú ọlá kò tún ṣọ̀pọ̀ ọdún.
Àwọn olólùfẹ́ rẹ̀ ń sọ wípé.
Nínú ọlá kò tún ṣọ̀pọ̀ ọdún.
Àlùbáríkà fans club nílùú Cairo.
Nínú ọlá kò tún ṣọ̀pọ̀ ọdún.
Insta Life náà ò tún gbẹ̀yìn.
Nínú ọlá kò tún ṣọ̀pọ̀ ọdún.
IRF tó jẹ́ ẹgbẹ́ ìdùnnú.
Nínú ọlá kò tún ṣọ̀pọ̀ ọdún.
Mọ́tọ́lá ni mò ń ṣàdúrà.
Nínú ọlá kò tún ṣọ̀pọ̀ ọdún.
Nínú ọlá kò tún ṣọ̀pọ̀ ọdún. Nínú ọlá kò tún ṣọ̀pọ̀ ọdún.